Jama'atu at-Tablighi wa Da'wa. Ọ̀rọ̀ ń bọ̀ lórí tiwọn náà fẹ́rẹ̀ rẹ pé àní ó lè sọ̀rọ̀ púpọ̀ tó pé ṣéèkù náà dòkítọ́rù náà Al-Fadil kọ́nà bá ṣe dáadáa fún wọn. Wọ́n ṣe justice lórí wọ́n ṣe kashfu telbisat wa shubuhat. Ẹ́ mufti gina gina mufti tablighi, mufti tablighi jama'a gina gina mufti tablighi. Kọ́nà bá ṣàlékún dáadáa albarka fún dókítà, wọ́n gbìyànjú gidi gan, wàláhí ojú àwọn èèyàn ńlá even láàrin àwọn tẹ̀blígì. Tẹ̀blígì wọn nìkan mú wá bá mi, ó lóun ti lọ 4 months. Ó nígbà tó ń follow lectures Dr. Fadil, ó nìkan dàrú mọ́ òun lójú, ó dàrú débi pé ọkàn òun clear pé tó ń sọ òdodo ni, ṣùgbọ́n wà tóun tún wá wo mufti tẹ̀blígì, wọ́n pé ó tún wá dàrú sí i pé òun fẹ́ mọ̀ pé ṣé ọ̀tún ni kóun lọ ní àbósí. Wọ́n ní good, ẹni á mú wá, ẹni ẹ lóhùn, ẹni ẹ náà ti kúrò ń bẹ̀ o, ẹni á mú wá kí n lè ba lè ṣàlàyé fún wọn. Á ń bí ẹni ẹ pé ẹ ti wà ń bẹ̀ tó mélòó, ó tọ́dún mélòó, ó ló pẹ́. Ah, ok, kí ni level yìí? Ó lóun ti ṣe 4 months dáadáa. Ó ní 4 months ó ti lọ dáadáa. Ẹ má bínú, níbo ni Allah wà? Níbo ni Ọlọ́run wà? Ọ̀nà níbo ni Ọlọ́run wà? Ó bá bú sẹ́ẹ̀lì, ẹ má bínú, ìbéèrè yẹn fọ́ ní díẹ̀. Ó ní àwọn olùkọ́ ní stars, mo ti ṣe 4 months, wọ́n mi pé níbo lọ́lọ́run wà? Níbo ni ògbọ́ Ọlọ́run? Níbo lọ́lọ́run bò sí? Lẹ́yìn 4 months, mo á ní lára aburú ìjọ tẹ̀blíkì tẹ́ ń ṣe nù. Ọlọ́run ló mọ iye ìlú tẹ́ ti fẹsẹ̀ yín tẹ̀, àwọn èèyàn tẹ́ ti fẹnu pè. A ẹ̀yin nìyí lẹ̀ mọ ibi tọ́lọ́run tẹ́ ń pa àwọn èèyàn sí tó wà yìí níbí bẹ̀rẹ̀. Ó ní ń bolo lọ́wọ́ bò sí òkè sánmà ilẹ̀. Mo ní wá ní mélòó nù? Wọ́n á mú àwọn àlàyé wá, ó lanú lẹ̀ ní. Mo á dẹ́kun yẹ pé mo ní dẹ́ẹ̀tì lọ lò kódà 3 days gan, 3 days tẹ́ ẹ̀ mọ́ ń lọ tó ṣe nínú àwọn ọdọ́ tó kéré jù tẹ́ ẹ̀ mọ́ ń lọ nì, tó bá dá sí pé ẹ bá lò tẹ́ jókòó tí àfa súnà, àǹfààní tẹ́ ń ṣe ní ẹ̀kọ́ kéwù náà sọ́rí púpọ̀, ẹ̀kọ́ ń béèrè ọ̀rọ̀ ẹ̀sìn àmọ́ ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún yín, àǹfààní tẹ́ ń ṣe lára wọn yóò dùn tẹ́lẹ̀ fọdún 10 lọ. Káwọn tí wàá sọ pé ẹ ti lọ 3 days, ẹ ti lọ 40 days, 4 months. Ah, lẹ́yìn 4 months gan, ó life ló kù, ẹ̀kọ́ dágbére fún wa pé wọ́n yẹ náà wà 1 plus 1 náà, ọkọ àtìyàwó nìyẹn. So wọ́n ní wọ́n á ní à wọ́n á sọ fún pé lára tẹ́ gbọ́dọ̀ jókòó tí àwọn àfáàsùn náà nìyẹn. Ah, inú ẹ̀ wá dùn, ah, wà ló jẹ́. Mo ní kò sí mà nínú Jama'atu Tabligh wa Da'wa, kò sí mà nínú ẹ̀. Àkídé ò bàjẹ́, tàwhídì ò ní jókòó, ẹwùn kan báwọn. Sọkọlọ́ máa ṣàlékún dáadáa fún dókítà, jazakallahu khairan. Wọ́n gbìyànjú gidi gan láwọn àsìkò yẹn, gidi gan. Jama ká má rí irú wọn kó jáde. Lóòótọ́ ẹni tí ó mọ̀nà yóò mọ̀nà, bẹ́ẹ̀ náà ní kíni ẹni tí ó sọnù ó sọnù. Yorùbá ní tá a bá gúnyán nínú odó yán, bá a ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni ó yòó yòó, ẹni tí ó sì ní yó ńkọ́ kò ní yó. Yẹn ni pé ẹni tọ́lọ́ bá ní yó yòó yó yòó, ẹni bá ní kò ní yó kò ní yó. Ọlọ́run ló fi ní mọ́nà náà ní sọ nínú méjèèjì náà níbẹ̀ lọ́wọ́ ọmọ kọ́nà kó mọ́ sọ wá nù. Ṣùgbọ́n ìgbìyànjú àwọn àfáà òun ni kán fi kán tọ́ka àwọn èèyàn sọ́nà, kán wọ́n tọ́ka àwọn sọ́nà. Tó tí ò bá sí gbìyànjú ń gbà ní tọ́, Ọlọ́run ló mọ tí ó bá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tọ́lọ́run bá tí sábàbí yẹn tọ́lọ́ ń lò fún wọn tán fi padà sínú súnà. Nígbà tẹ́nìkan bá ń sọ̀rọ̀ tó ń fọ́n bàjẹ́, tó ń fọ́n burú kalẹ̀, táwọn ọ̀gbìn kan dákẹ́, kí ni ìtumọ̀ ẹ̀? So ìbàjẹ́ ó gbalẹ̀. So Jama'atu Tabligh wa Da'wa Ó súnmọ́ ká mọ́rọ̀ díẹ̀ wà nípa wọn, ó lè jẹ́ sọmúrì fún gbogbo tí dókítà tí wọ́n ṣe. Hafidhahullah.